Oyèwọlé Adébóyè. Ọmọ rẹ̀ tó lọ sọ̀rọ̀ ẹ̀rù mi. Ilẹ̀ ńlẹ̀ yan ìṣọ̀lá mi lọ́rọ̀ dárò láyé bí. Àlewẹ̀ fúra. Ọjọ́ ọjọ́ kan la jóyin la jáde. Ọjọ́ ọjọ́ kan ìṣọ̀lá mẹ́lọ̀ mi nígbà ẹ̀rù mi. Lẹ́dá sùn tí ó ní dìde. Ilé àwọn ayé mọ̀ ẹ́ fún o. Gbogbo ọ̀tá bá sókè tó yí ló borí. Ṣùgbọ́n ọ̀rẹ́ wa táwọn èèyàn dárò lẹ́yìn ìgbà tó bá kú. Alẹ́wẹ̀ fúnra bàbá yìí. Alẹ́wẹ̀ fúnra bàbá kú. Ìwọ ọmọ yẹn sọ̀rọ̀ ṣùgbọ́n ọ̀rẹ́ wa táwọn èèyàn dárò. Ọjà lásán làwọn nọlé ayé bí ẹjọ́ máa yẹ wá dé lọ́nà tó ìgbẹ́jọ́ máa yẹ òkú wa. Tó bá lọ́pọ̀ tó nídìí. Ọ̀rẹ́ mi. Ọmọ kẹ́kẹ́ ọmọ Adébóyè adébóyè báyìí. Ó máa kú léde pẹ́. Ọmọ àtọmọ wọn ni yóò fẹ́ tó ẹ. Gbogbo mẹ́lá ọmọládé ní àdé ìjìnlẹ̀. Èèyàn pírẹsidẹ́ǹtì wa Tinubu. Èèyàn kìíní ìṣọ̀lá ní mo gbé ẹ ṣe. Ẹ̀wọ̀n bó ṣe ń pẹ̀lẹ́ bí ẹni lẹ́nu ìmọ̀. Olúborí mi ìṣọ̀lá àgbà wípé aláàfin òkè ayé.
Ile-Oluji Okeigbo Local Government Chairman Honorable Adebare Adeboye and his siblings have organized a lavish burial ceremony for their late mother, Mrs. Victoria Moniade Adeboye Oyewole in Okeigbo, Ondo State, Nigeria. At about 10 a.m. on Friday, the undertakers took the corpse for a funeral service at St. Luke's Anglican Church, Okeigbo. Late Madam Victoria Moniade Oyewole Adeboye was born in 1948 and called to glory on 24th December 2024 at the age of 76. The funeral and outing service was conducted by St. Luke's Anglican Church, Okeigbo, where farewell songs were rendered by the church choir and Women Forum Wing. In his homily, the church vicar and archdeacon Venerable Daniel Opeyemi Akintemi spoke on the topic, "Do you love God?"
Ó fẹ́ wa lóòótọ́, òun la fi wà láyé. Ó fẹ́ wa lóòótọ́, òun ló fi gbà wá láàyè. That after your demise, no one will need to lie. Gbé ìgbé ayé rẹ kó dára tó bẹ́ẹ̀ gẹ́. Mi ò sọ pé àwọn tá a jáde lánàá la wá sọ nípa ti màmá pé à ń tẹ́ ọ̀rọ̀ wa nídìí rárá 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 rárá.
And read from the books of Hebrews 9:27 and Ezekiel 18:23. Venerable Akintemi, while speaking, emphasized the need for the children and grandchildren to rejoice, stressing that Mama has gone home to rest after living a long and fulfilling life on earth.
He further clarified that the sermon was not primarily about the deceased, but rather for the individuals present at the funeral service, urging them to reflect on their own lives and build a cordial relationship with God. He said, "God has done so much for us. What are you going to do for him?" He then offered special prayers for the deceased children and in-laws, after which general thanksgiving. Deceased body was put to rest at the church's cemetery in Okeigbo. Earlier on Thursday, 22nd May 2025, the corpse left Bell Mortuary in Ondo Town to her residence in Okeigbo, where service of songs and Christian wake were conducted for the deceased. At the reception ceremony, which took place at St. Luke's Mega School, Okeigbo, as eminent Nigerians stormed the venue to honor the deceased children, so also the musician and his team were fully on ground entertaining the guests. Some people who spoke with Coastal Renaissance News about the deceased good behaviors were Honorable Mrs. Yejide Ogundipe, Senior Special Assistant to the President on Food Security.
Wọ́n jẹ́ cousin on my mother's side. Màmá wọn àti màmá mi first cousins ni wọ́n. Èèyàn dáadáa ni wọ́n. Òyìnbó ni màmá mi máa ń pè wọ́n. Torí for the longest tí mọ́mì bá ń travel, tí bàbá mi bá ń travel, àwọn ló máa ń fún ní kí ilé wa sọ́dọ̀ wa láti máa gbà. Tí a bá dẹ̀ dé, wọ́n á ti wá ilé wọn jọ, wọ́n á ti wá bá wa ṣeré, wọ́n á ti kí wa. Ìgbà tí mọ́mì dẹ̀ kú, wọ́n sì ṣe ẹ̀yìn mọ́mì, wọ́n wá, wọ́n jẹ́ oníwà tútù, wọ́n sọ̀rọ̀ púpọ̀, wọ́n níwà tútù, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́, wọ́n nífẹ̀ẹ́ bí wọ́n nífẹ̀ẹ́ ara. A dẹ̀ máa miss wọn gan. A dẹ̀ fẹ́ fi, mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn tó wá pé wọ́n ṣe, wọ́n wá bá wa ṣe àṣeyẹ. Ọmọ rere á gbẹ̀yìn gbogbo wa. Ọjọ́ á dẹ̀ jìnnà síra, ọdún kan á jìnnà síra lórúkọ Jésù.
Honorable Nelson Akinsuroju, member, Ondo State House of Assembly, representing Ile-Oluji Okeigbo constituency.
Today here we are celebrating the life of Mama, Mrs. Victoria Moniade Oyewole Adeboye, the mother of the chairman of the local government, Honorable Adeboye Adebare. In the life of Mama, Mama was a good mother that someone can proud of. During my election, as a member of Ondo State House of Assembly, during my election, Mama used to pray for me. Mama we said, "Ọmọ mi Nelson, ṣáà máa gbàdúrà, tó bá ti ń gbàdúrà, gbogbo nǹkan tó ń fọkàn ẹ̀ dà níyàn lọ́lọ́run máa ṣe fún ẹ." And I thank God today pé màmá wọ́n dàgbà, wọ́n dògbó, and today as I was speaking with you, I'm still remain the honourable member that represent that Ile-Oluji Okeigbo local government. So I want to thank God for her life, and I want to thank God for the life of all Mama's children, both homes and abroad, that God will continue to guide them and protect them and be the Alpha and Omega in the mighty name of Jesus. Thank you very much.
Dr. Gbenga Fashua, Chairman, Akure South Local Government.
For me, Honorable Adeboye Adebare, who is the son of Mama, is the PRO of Agon. And of course, we have a very, very seamless relationship. For me, for the lifestyle of what I've seen in him, I know he must have been parented by Mama. And of course, I can use that as a lens to describe the personality of Mama. It means if Honorable Adebare is warm, if he's pleasant, he must have inherited that From Mama, maybe from his lifestyle or from Mama's DNA. He's warm, pleasant person, and of course, a man of team spirit. His lifestyle is somebody that I know that I want to use it to reflect the life of Mama, whom God had given to live a long life to be spent. My word to the family that she departed is the Lord be with the entire family. And much more than that, that the ones she is leaving behind, the Lord will preserve them.
Honorable Jide Akinfe, Chairman, Irele Local Government.
We are here to celebrate him and at the same time congratulating him. But that is a good something for someone to bury his or her mother.
Honorable Ayo Ajana, the Executive Chairman, Akoko Southwest Local Government. We're here today to celebrate with our colleague who is giving this mother a befitting burial. And as you can see, a good tree will produce a good fruit. The fact that the son could get to a position of an executive chairman is a very clear indication that Mama must be a very good woman in his lifetime.
The deceased's children who also spoke with Coastal Renaissance News were Mr. Adeloye Johnson.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá wá sí, tó pa wá mọ́, tí a dá ọjọ́, ọjọ́ pé ọjọ́ kò, àrógun bànújẹ́, àrógun àjálù. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba gidigidigidi fún àánú rẹ̀ lórí wa, fún àánú rẹ̀ lórí wa lẹ́ẹ̀kan sí, fún àánú rẹ̀ lórí wa lẹ́ẹ̀kan sí, nítorí pé bọ̀ ní abẹ́ àkóso bó tilẹ̀ wù kó rí, Ọlọ́run yọ̀ǹda ẹjẹ́ ìní fún wa ní àtà àlàáfíà, ògo ni fún Ọlọ́run. Orúkọ mi ni Adélóyè ọmọ Ọládùnmádé Johnson.
And Honorable Adebare Adeboye, Ile-Oluji Okeigbo Local Government.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa lénìí. Èní là ń ṣe àṣekágbá ìyá mi, ìyá tó bí mi, ìyá onínúure, ìyá tó jìyà títorí ọmọ. Tí ohun tá a lè ṣe tí ọlọ́jọ́ bá ti dé, ìgbà tó dé náà nìyẹn. A dúpẹ́ lọ́lọ́run fún ayé wọn, ìgbé ayé wọn. Lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ yìí, His Excellency Pastor Lucky Aiyedatiwa for his support towards this burial and toward all the children. We know àgbà a dúpẹ́ lọ́wọ́ wọn gan. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹgbẹ́ APC lápapọ̀, bẹ̀rẹ̀ látòrí alága APC Ẹ̀jìnà Adé Adétìmẹ́yìn l'Ondo State. Mo dúpẹ́ lọ́wọ́ gangan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn state exco tó wá bí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn commissioner, both former commissioner, àwọn former commissioner. Mo dúpẹ́ lọ́wọ́ Honourable Tàkùrọ̀, mo dúpẹ́ lọ́wọ́ Honourable Wálé Akíntẹ̀rìnwá, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá nínú program. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn House of Assembly. Mo dúpẹ́ lọ́wọ́ member House of Rep representing Ilẹ̀-Olújì Òdìgbò Federal Constituency for his president. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn leader party wa ní Ilẹ̀-Olújì Òkèigbó, àǹtí mi, ẹ̀gbọ́n mi, our political leader, a trusted ally, Chief Mrs. Yejide Ogundipe, the senior special assistant to President on food security, for her support, for her support, for her support in all way. Mo dúpẹ́ lọ́wọ́ gan, mo dúpẹ́ lọ́wọ́ gan. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹbí ìyá mi, ẹbí bàbá mi, the Ọ̀ṣíbẹ̀rù Adéọ̀sùn, the Adébóyè. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn political party, lọ́wọ́ àwọn political colleague mi, all the 80 chairmen of the local government. I thank them all.
In his tribute, Honorable Adebare Adeboye said his late mother was a devoted Christian who always raised the hope of the hopeless, as the people are already missing her for her words of encouragement. Entertainment of guests and refreshments were made opulent as the deceased children were physically present to pay the last respect for their late mother. By Coastal Renaissance News.